Látìgbà tí ọ̀gbẹ́ni Murphy Àfọlábí ti rìwàlẹ̀ àṣà, tó ti jọ́lọ́hún nípè, tó ti padà sọ́dọ̀ ẹlẹ́dàá wọn, ọ̀pọ̀lọpọ̀ ìròyìn gidi, ìròyìn tó dùn mọ́ni láti gbọ́ nípa wọn, nítorí Yorùbá bọ̀, wọ́n ní àríṣe láríkà, àríkà ní bàbá ìrègùn. A mọ̀ wípé iwájú tí Murphy Àfọlábí kọjú sí, ire la bá níbẹ̀, ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́. Nítorí ẹ̀ làwa náà ṣe ní ká sọ ìwọ̀nba díẹ̀ nínú èyí tá a mọ̀ nípa Murphy Àfọlábí. A bí Murphy Àfọlábí ní May 9, 1974. Murphy jẹ́ ọmọ ọdún 49 kó tó jọ́lọ́hún nípè yìí. Ó jẹ́ ọmọ Ọ̀ṣun State, ọmọ Ọ̀ṣun State. Ẹ bá ti gbọ́ ní gbogbo bó ṣe ń sọ̀rọ̀ náà nígbà tó wà láyé, èdè Ọ̀ṣun ó máa ń yọ nínú èdè rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ rò pé kò lọ school, tó rò pé kò gbóyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ kò dẹ̀ ní yẹ ìwọ ẹyẹ burúkú yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló lérò pé kò lọ school, pé kò lọ iléèwé gíga, ṣùgbọ́n irọ́ ni o. Murphy Àfọlábí ka theatre art àti mass communication ní Polytechnic Ìrè níbi tó ti ṣetán. Lẹ́yìn ìgbà náà ló wọ inú eré fíìmù àtẹ̀rẹ́ orí ìtàgé tí gbogbo aráyé ti mọ̀, tó sì di olórúkọ ńlá. Murphy fẹ́yàwó, bímọ o, ṣùgbọ́n wọ́n ní à ń ka ọmọ fọlọ́mọ. Ó bí sùn, ó bí wàlẹ̀, ó bọ́kùnrin, ó bóbìnrin. Olówó ọlọ́lá ni Murphy kó tó jáde kúrò láyé. Ní gbogbo àkójọpọ̀ ọlá rẹ̀, wọ́n ní $400,000, $400,000. Ẹ mọ̀ pé kì í ṣe ní náírà o. Olówó gidi ni Murphy Àfọlábí kó tó jáde láyé. Mílíọ̀nìà ni Murphy Àfọlábí kó tó jáde láyé. Àná òde yìí la gbọ́ pé Murphy Àfọlábí ti rìwàlẹ̀ àṣà, ó ti jọ́ lọ́hùn nípè. Abẹ̀bẹ̀ kí Olúwa, kí Ọlọ́run kó bá wa dáríjì, kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere. Iwájú tó dojúkọ kò ní bàjẹ́, ẹ̀yìn tó fi sílẹ̀ náà kò ní bàjẹ́ o. Ẹ̀yin èèyàn wa, ọ̀nà tí a lè gbà tá a fi lè pay tribute, tá a fi lè ṣe àṣẹ̀yìndè fún Murphy Àfọlábí rèé. Ẹ bá wa like ẹ̀, kẹ́ bá wa share ẹ̀. Ẹ bá wa like ẹ̀, kí ẹ bá wa share ẹ̀. Ọjọ́ gbogbo wa ló máa pẹ́, a ò ní fojú sunkún ara wa o. Ọjọ́ á jìnnà síra wọn. Àmín lórúkọ Jésù, àmín àṣẹ ọjọ́.